Only the Lord established his word. So the woman abode and gave her son suck until she weaned him. And when she had weaned him, verse 24, she took him up with her with three bullocks and one ephah of flour and a bottle of wine, and brought him unto the house of the Lord in Shiloh. And the child was young. And they slew a bullock and brought the child to Eli. And she said, O my Lord, as thy soul liveth, my Lord, I am the woman that stood by thee here praying unto the Lord. For this child I prayed, and the Lord had given me my petition, which I asked of him. Therefore also I have lent him to the Lord. As long as he liveth, he shall be lent to the Lord. And he worshipped the Lord there. Now, there was a man who broke record in his generation.
Inomo kolobiaka ki fẹ̀wọ̀n ojoji che ikọ̀pànàṣe ń.
There was a man who combined the ministry of a king, a judge, and a priest, and a prophet.
Inomo kolobiaka ki du kọlọ akajọ kpai akache kpai adejute ki du ikodama ki che iko.
There was a young man whose life shook a whole nation in his generation.
Inomo kolobiaka ọla ihun dọ ọka dọ kpanashi hun.
Now you remember, any day Samuel is entering a city, all the elders will gather at the gate, trembling because they knew that the man is bringing God.
Ọjọ́ du ki Samuel awefewo ama togijo chaka ma jejumajọ ma chokpo todu ma che ma kẹnẹ iche nọjọ.
He was a pastor to kings.
Ichatama iche.
It was his oil that raised Saul. It was his oil that raised David.
Epo abatoju ohun di Sọ́ọ̀lù kwanẹ ilẹ̀ ŋọ́ di David kwanẹ igẹ.
If the oil of Samuel come upon your hair, you are a lion slayer.
Icheun ke po Samuel le ojiwẹ a ẹnẹ ki afidu fanya ẹchẹ.
When you contact Samuel, whatever face you is destroyed.
Icheun ke nọ tukpa Samuel ẹun du ki gbẹrẹ ilẹ̀ yàn.
The Bible said,
Ọ̀tákẹ́dà Bible kakini.
this man pursued destiny, and I want to show you how he followed up his destiny and became a celebrity.
Bible kakini ẹnẹ iná naunle òun àtẹnẹkidu ŋẹ ọ̀nà kẹnẹ iná naunle taki neke de jẹ fún.
I pray for you.
Ya chadua ŋwẹ.
Destiny will not slip out of your hand.
Amen.
Destiny will not slip out of your hand.
Amen.
You will not miss it.
Amen.
His counsel will be yea and amen in your life.
Amen.
You will not be a misfit. You will not be something different from divine ordination.
Amen.
Are you hearing me?
Ẹ̀dọ́maneti.
And get ready to pray.
Ẹ la mọ́la kẹ chadua.
That your destiny shall not be reduced. Your destiny shall not be diverted. Your destiny shall not be frustrated.
Ọ̀nà wẹ̀ akọ ọba nẹ̀ ma.
You will know what to do
Ẹmẹ̀hún kẹ́ che.
to follow up your destiny.
Kẹ́ tọ́nà wẹ̀ bìá lo.
And grace to do it will also attend to you from here.
Ufẹ̀dẹ̀nyọ kẹ́ che kí bẹ́ẹ̀ má pé mi kì dẹ́.
Satan is a destiny waster.
Ebili ìṣàfọ̀ náà pàdé ìṣe.
Now, before I go on, any day
Kakule rọ́gbà. Ọjọ́ du
God decides to lift a man,
kọjọ́ fọlá mú kí lẹ̀ kó ànẹ̀.
Satan also decides to pull him down.
Ebili ŋɔ fọlá mú kí fọwọ́ nẹ́gẹ̀.
Any day God expresses his intention to use a man, Satan is prepared to waste the man.
Ọjọ́ du Kọjọ́ fọlá mú kí lẹ̀ ká ṣèkù. Ebili ŋɔ fọlá mú kí fún pàtẹ́gẹ̀.
Let me tell you, but you are the decider whether God is going to succeed or hell is going to succeed over your life.
Ama wɛ ọ̀tọ̀ọ̀tọ̀ lé wɛ kpibe tsɛn kɔjɔ lé jɛ bàkẹ́ bá lé jɛ ojú wɛ.
Why we are here this morning.
Todu abalẹ wọn àtẹ́nu.
That's why we want to stay all day before the Lord.
Todu àwọn yà kakini ká ọgbọ ọjọ ká jọ ní dẹ.
To say, Lord, this my only life shall not be wasted.
Ondu. Ọlaye mi ka tete. Ya mu ya gada.
Now, let me tell you something about destiny.
Tó kàn kálẹ̀ wọ̀nà.
Destiny can be fulfilled.
Ọ̀nà leke wa mọ jíjọ.
Destiny can be missed.
Ọ̀nà leke lenyọ.
Destiny can be diverted.
Ọ̀nà leke mú kpa ilọ.
Destiny can be exchanged.
Ọ̀nà maleke mú dagu kpalọ kpɛ ŋọmọ nagẹ.
When a man meant to be a professor end up as a primary school teacher, he is a teacher, but his destiny diverted.
Iṣẹ́ kẹ́nẹ́ kùmà yí kílẹ̀kẹ́ mú dẹ́lẹ̀ kì mọ̀tẹ́ lọ́wọ́ mẹ́lẹ̀ kí kókó òun àti kúlọ̀ àtàtẹ́ kì mú di primary school yà á kúkọ́ akúkọ́ ìṣe pọ̀ àmọ́ ọ̀nà àwọn kpa ìlọ́mẹ́.
This day, you will not be lower than what God ordained your life to be.
Èyí ni ẹ̀yà tẹ̀ ń kọjọ́ gàkẹ́ mú dálẹ̀ ní.
There are men who ought to be pursuing souls who are pursuing vanity.
Ìnàbọ̀ kúmọ̀ kuma tọ́ la ye obi àmọ́ ẹ̀ ń wò ma tọ́ bi.
There are men who ought to be shining as stars in heaven who are pursuing money that will soon perish.
Ìnàbọ̀ kùmà kuma dago mamuda wo ebo jalè àmọ́ ọkọ òmàjà nọ.
Why have we gathered here?
Ẹ̀hún lẹ kàwá jọ ayì.
The reason why he made you, the reason why he's raising you shall be yea and amen.
Ẹ̀hún kì í kàwá Ìdẹ́kọ̀ nà yìí. Yà á nyá tó tòṣì.
Jesus said, Peter, Satan desire
Jesus kàyí Peter ẹni ebili yìí bẹ mú jọ.
to shift you,
Kí fẹ́ fẹ́ rí yàn.
to sieve you,
Tọ́lú kí fẹ́ fíọ́ rí yàn.
to carry the real thing and leave the igbogbo.
Tọ́dún kí mẹ́ŋọ̀ mẹ́lẹ̀ dúpẹ́ mú wẹ kí àti gbogbo nǹkan ti gbanẹ̀.
So that the few days allotted to you on this side of eternity will be mismanaged.
Tọ́lú kọjọ́ kẹ̀nẹ́ ẹ̀ŋà ọ̀láyé yìí kẹ́kẹ́ mú ṣe tòfúrí yàn.
Listen to me.
Ẹ ti rú mi.
Let me shock you.
Oku tsɛ ogoju.
When God set before a man an open door, there is no power of hell that can shut it.
Iṣẹ́ kọjọ́ mọ́nà bí tẹ́ŋọ̀lẹ̀ inú kpayọ̀ jẹ́kú dúkìá wúrẹ́.
Now, you see, I pity us because these days we magnify the devil beyond measure. What can stop you is not the devil, it is you.
Ofeje ebo mi wa jẹun mi tọdún ebili àwọn múlu dágò tàwọn kìsùpẹ̀lẹ̀ ẹ̀hún kìí yá fọjẹ́ kẹ́ lè kàlẹ́ ṣèbìlà máa wẹ́ kété.
If you will not stop you, Satan cannot stop you.
Iṣẹ́ kuwẹ́ má dọ̀wọ́ rẹ̀ lè kàdé ebili ká pọ̀ nà yẹn.
When the devil wants to frustrate a man, he will make him the enemy of himself.
Jẹun ebili tílẹ̀ kí mọ́nà ọkọ̀ balẹ̀ máa imú ẹ̀dùn sẹ́nẹ̀ bí ọlẹ́ ẹ̀wẹ̀ gẹ̀lẹ́gẹ̀dẹ̀.
All right. Are we going on?
Àìrọ́gbá.
The Bible said, Now you remember the charge that came.
Bible kakini. Ya ọ̀kẹ́dọ̀ kí wá ilẹ̀.
That charge was very serious.
Ọ̀làkọ̀lọ̀ lẹ́ jẹ́nu.
Just that our brother was struggling with time.
Ìkó dẹ́n.
He said,
Kakini.
when God want a man to run after destiny,
Ẹgbà kọjọ́ ya jẹ́ kó nẹ̀ kí tọ́nà obì,
he will put you behind a runner so that you can take steps after the man.
Ya mẹ́lu túbi ẹnẹ kì ya rúlé tolúkẹ́ kí sẹ́rẹ̀ tọ̀ bíà lọ.
The first thing God will do for a man who is going to be a leader is to make him a follower.
Ẹ̀hún kọjọ́ àṣewẹ́nẹ́dú yà ń ṣẹlẹ̀ tọ́gbà ọ̀nà ìjẹ́ kẹ́múdà tó nẹ̀ òbí ta.
If you follow nobody, nothing will follow you.
Jẹun kì máa lẹ̀kẹ̀ tọ́ òbí ní ẹ̀hún tó àtúwẹ̀ òbí.
All right. So the Bible now said, When Anna came to Shiloh,
Bible kakini. Ẹgba ki Anna lẹ Silo.
Oh Father, grant us understanding.
Amẹ́ríkà nù màkìdẹ́.
Anna said, "I have been barren.
Anna kakini. Uṣagaji wa mẹ.
I have suffered reproach.
Uṣọbata wa mẹ.
This Peninnah has peppered me."
Pẹ̀nínà yìí dakpọ̀ ŋun mi eju mẹ.
No, Peninnah is pepper.
Pẹ̀nínà ṣakpọ̀ dẹ.
Peninnah will remind you of your barrenness.
Pẹ̀nínà ṣare wa gaji wẹ.
Peninnah will tell you, if it is easy to have children, born your own.
Pẹ̀nínà kàn wẹ. Ṣe ńkọ́ mẹ́bí ṣe lọ́la bí ẹyọ kẹ́ni.
Peninnah will add insult to your injury.
Pẹ̀nínà yà nya domu tẹ́ẹ̀bù agbẹ̀rẹ̀ kí wẹ́ nyọ́gbá.
But sometimes, even Peninnah is an instrument in God's hand.
Àmọ́ ìkókà. Pẹ̀nínà onugo. Ẹ̀wọ̀n èkú ọwọ́ ọjọ́ ìṣepọ̀.
If not for Peninnah,
Ìmá ṣẹ̀ṣẹ̀ Pẹ̀nínà ní.
the aggressiveness in prayer that battered a Samuel would not have come upon Anna.
Uwoji kpa uwẹ́dọ̀wàdùwà kí Anna nẹ takuma wa bí Samuel ìmàdọ́mọ́.
Every Peninnah that will pepper you for destiny repositioning,
Pẹ̀nínà du. Kí a jẹ́ kẹ́ kwanẹ̀ tẹ́ ŋọ̀ na kí kwanẹ̀ lágò.
may they come your way.
Ìmá jẹ́ kó máa wọ́gbà wẹ̀.
You are afraid to answer. I say, may they come your way.
Ẹ kana mi.
Many times, your appointment with destiny is in a disappointment.
Ìkọ́kà. Ẹ̀ŋà kẹnẹ kpa ọ̀nà tsefe kọ́ banẹ̀ má kẹnẹ kókà.
All right. Do you know what the Bible said?
Ẹ̀kọ́ Bible ka.
Anna prayed.
Anna ṣàdúrà.
He said,
Ìkàkíní.
"God, give me a baby."
Ọjọ́ dọ́mọ mi.
Not to have something to boast like Peninnah.
Iṣẹ́ nkùnà nẹ́bú bá nù àti lèyí.
If you give me a baby,
Jẹ́ kẹ́ mọ́ máa dùn mí dé.
I will donate the baby to you forever.
Ọmọ ilẹ̀ gbàgede òun lọ́mú dàbí wẹ̀ ògbélẹ̀gẹ̀.
Oh, Father, let there be understanding.
Ọjọ́ mẹ́ka nù màkìdẹ́.
A man that will matter in grace
Ẹnẹ kì á jẹ́ ń wé èfò efò ọ̀fẹ̀dẹ̀yàn.
is a man that understands that everything I am, everything I have is for my Creator.
Sẹ́nẹ̀ kì mà kàkiri ẹnẹ dún kò mí ṣe ẹ̀hún dún kò mí nẹ sẹ́nẹ̀ kì yín mi nẹ.
When God wants to be real in the life of a man, he will give you a heart that does not retain, remove anything from his maker.
Ìjẹun kọjọ́ tẹ́lẹ̀ kí tẹ́lẹ̀ ẹ̀fọ́láyọ̀ nẹ̀ yà mẹ́dọ̀ duwẹ́ kẹ̀ má jẹ́ kẹ́ wọ́ yẹn ń dúwọ́ ń.
When a man has understanding that I am for the kingdom, Everything above me is the kingdom,
Jẹun kọ́ nẹ. Kì fún ma nẹ. Kí omi sọmọ yá nẹ. Ẹ̀hún dúkìlẹ̀ mi sọ yá nẹ nẹ.
then the kingdom will look for you.
Ẹgbàlẹ̀ ó jánẹ lẹ atẹ́nìwẹ̀ dufu.
If you want to use your strength for the kingdom,
Jẹun kí ni kí lọ́rọ̀ ṣèkùn ó jánẹ.
you can't be barren of strength.
Ẹ jagaji ukpayi.
If you want to use your time for the kingdom,
Jẹun kẹ́ tẹ́lẹ̀ kẹ́ lè kọ́ bẹ́ ṣèkùn ó jánẹ.
great times will come into your life.
Ìkọlílẹ̀ yàrá fọlá yẹ wẹ.
If you want to use your resources for the kingdom,
Jẹun kẹ́ tẹ́lẹ̀ dàngẹ́ kú ẹ ṣèkùn ó jánẹ.
you can never go bankrupt.
Ẹ tsẹ nọ mẹ.
Anna said,
Anna kakini.
Peninnah used her blessing of children to torment me.
Pẹ̀nínà
I will use my own to promote God's kingdom.
Yẹni Pẹ̀nínà ẹ̀yàn ọma kìnẹ́ òyìn àtúmí mana yìí àmọ́ ẹ̀jẹ̀ bi kudu nẹ n'anya otu ilẹ̀ nyɔgba.
So when a man become kingdom intoxicated,
Jẹun kí ọ̀nẹ kẹmú dẹ́nẹ́ kí ibẹ̀ bọ́ jalè ibi yẹn lẹ́bi akẹ́ ẹ̀ṣẹ̀.
when your focus become the kingdom,
Ìjẹun kàgbé yìí náà wẹ̀ ọdọ jáná ọjọ́.
when you live for the kingdom,
Jẹun kẹ dójú kí ló yẹn ọjọ́.
when your thinking is the kingdom,
Jẹun kí bẹ kẹ́ kpá jẹun kí lẹ́kọ̀ọ́ jáná ọjọ́.
when you are kingdom driven,
Jẹun kọ̀ náà wẹ̀ kẹ́ náà jọ̀ náà jáná ọjọ́.
you will end well.
Gbogbo du ẹ̀ lẹ̀ ẹ̀ kpọ̀ yẹn.
When When your reason for eating is for strength to serve God, God will put food on your table.
Ichẹun kẹun ki chiku ẹ jẹun alo kẹ nukpa yóò kẹ rọjò ujẹ ŋa ŋẹ.
Oh, Father. And I pray that this kingdom consciousness will baptize us from here.
Ima jẹ ki be o jalẹ ki de wo ki de wo la ye wa.
Now, do you know the difference between Samson and Delilah?
Ẹ ṣe mo ní bàbá Samson kpai Delilah?
Delilah was kingdom conscious. Samson was self-conscious.
Delilah ya ṣukọlọ wọn ya na ehun ama Samson ṣọla ehun ìmọ̀ yìí.
No, let me remind you.
Ó jáde wa.
How did Delilah go into the business of pursuing to kill Samson, and she succeeded? The elders of her kingdom came and say, "Our daughter, use your beauty to get the head of our enemy." And he say, "Yes, sir."
Ọna ki Delilah ki kwanẹ tẹfa jẹ nya ki bi Samson mu ki fu kpai ama gbọjọ ìjẹnumàlẹ́ bẹ́ẹ̀ni Delilah alefiya kẹsẹ̀ idu ṣèkù tó dọ̀ janẹ wa kẹ Samson mu wa.
This opportunity you have that this powerful man is your boyfriend, use it to our kingdom advantage. And Delilah agreed.
Ẹŋa kẹnẹ ki nukpa yóò ki sọ̀hún jẹ náà jàwé du ṣèkù tó dọ̀ janẹ wa Delilah la jẹ kpama.
I want you to know something.
Kí lè kẹ́ fẹ́ ń kama.
And let it enter your spirit fast.
Ẹ kọ́ tẹ́ bá fún ẹ.
Everything God made you,
Ẹ̀hún tó kọjọ́ ṣe é.
All your background, You are handsome, you are intelligent, You are from a rich family, You read law, you are a medical doctor.
Kú sanẹ wẹ. Ẹ̀jẹ̀ náà Ẹ̀jẹ̀ numa. Ẹ̀ kúgbọ̀ gmanakọ. Ẹ̀ gbọ́ Ẹ̀kọ́ ṣe gbó kò má tó bó ṣe náà fún.
Do you know God's mind?
Ṣé ń bẹ ọjọ́?
He did all that so that you can be more useful in his kingdom.
Ele du kì í ṣe pa ṣe kẹ́ mú dẹ́ngẹ́ kún ó jáde ehun.
Beautiful lady, your beauty is for God's kingdom.
Àmọ́ ọmọ ẹgbẹ̀lẹ́ àlèfíà àlèfíà ìṣòro jáde ọjọ́ ìṣe.
When I schooled in Ilorin many years ago, our campus was very far from town.
Ìlọrin, Gbogbo ká ṣe kú ṣe ìjìrú ife o.
And do you know, We used to run to town to do fellowship, to do many things.
Ẹ ma. Ara nye pe wò tó ló kàn tó ta ka gbọmọ.
Do you know what we used to do?
Mẹ kàn ṣe.
Because if you are a man, you stop lift, they will not carry you.
Iṣẹ́ òun kẹ̀kẹ́ ẹ̀ kẹlẹ́ ṣe kẹ ẹ o ma dọ́ ma ẹ moto mu ma dẹ.
You will look for sisters who are also going to town.
Ẹ tí kẹ lọ tí náà ma gbẹlẹ ma ọ tẹ fẹ o.
So the sister will stand.
Ọmọ àgbẹ̀lẹ̀ kọ́ akọlọ wẹ.
They will do hand They will say, "Come, come, come."
Ẹ moto mu. Ẹ na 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 na.
Say, "That's my brother also.
Ọmọ yẹn mi.
We are going together."
Gbogbo kìtà àlọ́ yìí.
Now, that was how sisters used their nature to get us free lift.
Alu ka ọmọ ẹgbẹlẹ ẹnẹ kò máa ṣe pàlú ṣe kùkú máa jẹ́ wa ká lẹ̀ ńkà tẹ́fẹ̀ o dẹ.
There was a young man.
Ọmọ akúbẹ́ kàkì dọ́mọ.
This young man lived among unbelievers.
Ìdodo ìpàlú mẹ́jọ máa mọjọ́.
They were hostile to the gospel.
Bàbá kìdá yìí màá máa kó búṣẹ́ yàn máa ṣe.
He was not a powerful preacher.
Òun àti ẹnẹ kìnnìún páyé fọlọ́jọ́
He was not an anointed man.
Má dẹ̀ pé tó yá lẹ̀ ṣe.
Nobody gave him a microphone.
Ẹ̀rú di microphone kíkọ́ la ń.
But he was born again.
Ama àmàṣe bí itọ́.
And he also knew mathematics very well.
Ìlàṣẹ maluku máa ká ẹ̀hún alóka yọ̀nyọ̀.
There is no mathematics he could not solve.
Yìí ni má ṣe bí kì má lè ké ṣe.
He said, "I am not anointed to preach.
Kakini. Má bẹ kó tó mi kó kọ̀lọ́jọ́.
I don't have a pulpit.
Uno yé de.
But I have intelligence for mathematics.
Ama àmúlà ṣe numa ẹ̀wọ̀n.
I will use my mathematics knowledge to populate heaven."
N'anya du maku na ejẹ ke wùjalè kí wewe.
Do you know what the man did?
Kí máa kí wá ṣe?
He now arranged free maths class.
Òun ìṣàlẹ̀ fún lẹ́kílà ìtẹ́ máa kọ́ṣẹ́ maths.
And he posted it everywhere in the community.
Òun ìmú kó la mọ́ gbọdọ̀ efe
You fail WAEC, you want to rewrite, come for free maths.
Ma WAEC mú ọkọ balẹ̀ máa tẹ́kẹ̀ làbí kọ́ gẹ̀.
You want to write JAMB, come for free.
Tẹ́lẹ̀ kẹ́ kí JAMB náà kó náà kó kọ́ maths yẹ.
And everybody knew him as an intelligent mathematician.
Abọ́dún àti màkínà lè ṣiṣẹ́ mẹ́rin kì á kà yìí.
And his mathematics class was for 1.5 hour.
Maths ń la ṣe àwọn akáyẹ̀ bọ̀ yà kọ́ mọ̀ dẹ̀.
And you must not come late.
Ẹ wá dùbìn.
The first 15 minutes, We knack the gospel and pray.
Mìtì mẹ́gbẹ́ lẹ́lùdú. Ọlọ́jọ́ yà kà mama yìí. Yà ṣàdúrà.
Then 1 hour mathematics.
Awa
The last 15 minutes, Another gospel.
Emi 10 ki bọ. Ọlọjẹ kagẹ.
If you miss the beginning, you will not miss the end.
Eyo ru fọwọ́
Through his knowledge, He put new names in the book of life.
Lẹbi makinẹ. I mu odu amulẹ itọ ko ye fi ọla yi ọtakida Ọlọjọ ọtakida imi.
The first thing to understand is that whatever God gave me must be instrument for the kingdom.
Ẹwñ du kỌjọ du ñwu mi Pé ki mu da eku todu ojanẹ Ọjọ.
As others are using their power, Using their strength, Using their money, Using their position To populate hell, to advance the kingdom of darkness,
Alu ka bí gbàdúgbà ma ṣeku yi. Kuma ma ṣeku yi. Kuma lọkọ ma ṣeku yi. Kuma nẹnga ma ṣeku yi. Anu kuma jẹ bọ jẹ Todu kuma ju ŋa ẹbi sibi kinu ŋa yi.
To give illegal pregnancies to our girls, To spread HIV.
Kuma kẹfu ŋa ma gbẹlẹ wa yi. Kuma de jabi kpọ.
I will use my position.
Na dẹ ŋa yi nu cheku.
What you carry, You must donate.
Ẹwñ kẹ nẹ. Dudu hu.
Every human being is a donor.
Ẹnẹ du ko le ṣa dẹn du hu ẹ ṣe.
There are some people, many, many years ago, we didn't have cultism in Igala land. When cultists came here, they brought cultism.
Ẹgba ẹbẹ kele gudu yi ana wuyọ bi ẹnẹ Igala ma ofe jẹ yi ayọ arọ nẹ ma.
Listen to me. If you are going to pursue destiny, You are going to come to a realization this morning That all I am, all I have, All I will ever be Is for my kingdom.
Ẹwñ kẹ nya tọ na wẹ obi. Lele kẹ ma ẹŋini kidẹ. Kakini ẹnẹ Ẹwñ du ku nẹ. Ẹwñ du ku na nya da. Todu ojanẹ mi ṣe.
Now listen.
Eti kẹ gbọ.
So he gave birth to the boy and said, "This one is for the kingdom."
Ọma ẹnẹ kẹlẹ ki bi ṣọmọ ojanẹ.
And then the Bible said,
Ẹ ba kini.
The next thing is this. This man who must be for the kingdom.
Ẹwñ kẹdabi yala kini ẹnẹ ki a ṣẹnẹ ojanẹ yi.
This man who must serve God in the temple.
Ẹnẹ ki pẹ ki rare Ọjọ ki efu kọ.
This man who must do exploits in Israel.
Ẹnẹ ki pẹ ki chuka efe Israel.
This man who must become a voice in a dark age.
Ẹnẹ pẹ ki mu doko mu ikọ ẹchubi.
This man whose oil must anoint kings and prophets.
Ẹnẹ pẹ ki ke gbọhun ki deko tamu ọnu kọ ma kaṣẹ oji.
This man that will cause trembling in cities within the days allotted to him. This man that must cause commotion in cities.
Ẹnẹ pẹ ki jẹ ko gbe ewu ki tẹfẹ wò yi.
Am I too fast for you? Now, This man, What was the first thing that was done for him?
Yes, sir. Ẹnẹ kidẹ. Ẹwñ chẹwñ kuma chẹwñ yóò lu ta.
Anna said,
Kini.
"Before this man will be released into pursuit of destiny, let me give him suck."
Taki ẹnẹ yi kuma wu kẹṣẹ tefu ọna na mẹnya dun mọta.
Listen to me.
Ẹ tiru mi.
If a man is going to be great tomorrow,
Chẹwñ kọ nẹ anya china lile ọna.
He must be a sucker today.
Kigba ki mẹnya ẹñini ta.
Every child that started talking, that started becoming useful, was a great sucker.
Ọma du ki rọ kọla, ọma du ki rọ ṣẹñwu eku, ẹnẹ ki mẹnya na iṣẹ kwekwe mọtọ.
They say, "Anna, let's go to Shiloh."
Anna titi lọ ọdọ yi ta.
He said, "No."
Ẹlu lẹñini ta.
It is not time for manifestation. It is time for incubation.
Ishi iko, ẹtẹ gbẹdẹ ta ni iko ọma emu dẹ.
And I wish to tell you a secret that I'm praying you will quickly understand.
Na tẹ na kpibi akili kẹlẹ ke fẹ yi ma kẹlẹ ọṣẹ ba yọnyọ.
If you are going to stand tomorrow,
Chẹwñ kẹ dago nyọnyọ na.
Suck well today.
Mẹnya ñini ta, mọnyọnyọ ñini ta.
All the children having kwashiorkor,
Ọma du kuma chamọmọ we.
Their head is big, their neck is thin, It was because they missed it at the level of sucking.
Koji ma chẹ na kọlọ ma dẹ dili chakini ẹnya ẹ ma fu mọwọ.
If you are going to form well, you must feed well.
Ichẹnwu kẹ ẹnya da ẹñwu mẹmẹlẹ gbẹkẹ ike jẹ yọnyọ.
Malfeeding can lead to deformation.
Ẹnẹ ki ma jẹun yọnyọ ni leke mu kpabiẹ.
They said, "Bring the boy to the temple. Let the boy serve God." He said, "No." The stage he is, you know, last time I talked about spiritual curriculum. Oh, you were not here. Now, that in the curriculum of heaven, the first matter is not service. The first matter is developing appetite. Until you are uploaded, you can't offload.
Efu eti kpa ikpa efojale ubi ẹñwu odu ki dọmọ sakini iche nya ra rẹ tani eje nyefu tẹnu kẹ ke nana kẹkẹ idufu.
You know, I used to tell you the story of the young man in the church.
Uta kọla hẹla ọmọ kubẹ kan wẹ church.
The young man was full of zeal.
Ichẹ nu kpa yọ la ichẹ nu hu jẹdọ.
One day he came to pastor.
Ọjọ ka ẹlia.
He said, "Man of God, I want to preach."
Ẹnẹ Ọjọ. Ẹ ku kọlọ Ọjọ gini.
The man said, "No.
Ẹnẹ Ọjọ ni
You are going to preach, but not now.
Ẹnya kọlọ Ọjọ ẹ ma ṣe ngini tan.
You have not gathered enough fuel for the journey of destiny."
Epo ki ajẹ kẹ lẹ nyọla yìí jì ẹlẹ tan.
He who does not sit long cannot stand long.
Ẹnẹ ki ma gwa na yọnyọ ni ka kpa yẹn dago.
The boy said, "No, I want to preach. Pastor, you used to preach on Wednesday and preach on Sunday and preach on Tuesday. And me, I am also having Bible."
Yẹni pastor wẹ́ẹ́ kẹ́ ṣàlọ́yọ Wednesday, Tuesday gbogbo àpò yàrá lè má omi jẹ́ ní Bible ọwẹ́ mi kẹ́.
Then, when the boy didn't understand, the man came to the pulpit on Sunday morning.
Alu ki ma ọma inu ma ke pastor aka yi wọn pastor lé ojú ìdòjọ́ ká.
So he called the young man out.
Ọma yi dọ́ wa.
He said, "Church,
Ẹnna bó church.
this brother will be preaching to us from now.
Ẹni ọmọ kolobia yi ẹnya kọjọ wọn kíkọ ya ló.
Pray for him."
Mẹ ṣàdúrà bọ́ ma.
And everybody clapped hands. He was very excited.
Amúlẹ̀ gbọ́ wẹ̀rọ̀ ń ṣẹ̀bọ́ yà ayọ̀.
And the pastor left the pulpit for him.
Pastor tó jẹ́ nù tán lẹ́hìn.
So he went to all the tapes of men of God he has listened to and gathered messages.
Ile nya bi tepu kọ edu ki gbọ́ igbọ́ ikódà ma.
All the books he has read, he gathered messages.
Tọ́lá ki gba gbá ẹ̀mú kódà ma.
He preached the first day. Hey, it was looking powerful.
Ẹ yóò rí kọlọ́jọ́ àmúna gbọ́wọ́.
The following day, very powerful.
Ọ̀yà alẹ́ kejì ìyàngbẹ̀.
But as time went on, all the stolen messages were finished.
Ama ki kò náà ló náà ló. Amẹ́wò kì nẹ́sẹ̀ kẹ́gbà ìrọ́pọ̀ yìí.
Because he is not connected to source.
Todu ki ma na ta nyi kpa ẹtẹ̀ ń.
Because he didn't drink enough.
Todu ki ma jẹ yọ̀nyọ̀ tán.
He became empty. He became fagged out.
Ikpo tofo.
He threw his hand, nothing came out.
Iṣọ nya tẹ nudu rẹ.
And he said, "Pastor, I have finished."
Ẹ pastor, oji ń pa.
Every flowing river has a source. Every flowing river has a source.
Omi du ki sa ayi du ki sa ju sa tebo ki a ṣàkó ṣe nẹtẹ.
Can I make you to know that the way to pursue destiny is to develop appetite for the things of the spirit early in life?
Kẹ ma kini ọna gbẹgẹgẹ ratọ ọna obi ẹ ki ṣa jẹ efu kẹjẹ.
How do I know who is going to be great tomorrow? It is how great your hunger is today.
Ale kuna ma ẹnẹkẹ le ọna alu ke bie kpẹ wẹ tu dọla yi dẹ ni.
How do I know a man who will be celebrated tomorrow?
Ẹwọn yẹ mi ma lẹ gba wọ́n gbìyànjú wọn na.
How many hours does he spend in personal prayer today? How many hours does he spend with the word of God? How great is his longing after the truth?
Awa Mọnu ya gwa na ṣaduwa. Aba mọnu ya gwa na kọlọ Ọjọ. Aba mọnu abu gboji ẹdọ ohun tó dọ̀la yìí dẹ.
Listen to me. If you have no eagerness for prayer,
Iṣẹ́ òkè máa ń wó ìrìládùn wa.
You have no hunger for the word of God,
Ẹ ebi ọlọ́jọ́ pẹ́.
You are spiritually sick.
Ẹ ṣe náà gá ipafu.
Because if you give more than you take, you will soon famish.
Iṣẹ́ kẹ́ du talu kẹ́ gbalẹ̀ ẹ̀yẹn tá.
Oh God, raise suckers in our midst.
Ọjọ́ kábòkù máa mọ pé wàlúù mi yàrá
I was worried recently.
Ko ofe jẹ́ iná tumi akanya.
When you listen to brethren,
Tsɛ̀hún kẹ̀tsẹ́ náà gbúkọ̀ ẹ̀ka máa yá ká.
One day, Myself and my friend, Pastor Ame Amana, we sat.
Ọjọ́ ká.
We sat.
Omi kpɔnu kuma ma na ko jalɛ.
He said,
Kakini.
"These your sons and daughters,
Àwọn ayẹ kò máa jọ yìí.
They don't know what it means to be born again."
Má ma yẹn kì í ṣe ebi lè yí tọ́ nu.
I say, "You have come again."
Kàlẹ́ ńkọ́ lé agẹ́.
How can brethren who have followed us, brethren who speak in tongues, not know what it means? He said, "Okay, call them and find out." And we call five brothers.
Ale kì í ajá ṣe kámọ́ máa yẹ kò máa ṣe àtọ́jọ́ bí gbogbo wáyé.
Now,
Kò má kọ́ ṣe má máa ló kò bí tọ́ nu.
They didn't talk together. We call this one, say, "Are you born again?" He said, "Yes."
Aka na dọ́mọ kókó kàkà na kọ́ ma ma ebe tọ́ mẹ́ lẹ́ni i.
"How do you know you are born again?"
Ale kama be tọ́.
He said, "Because I speak in tongues."
Ẹ na kọ́ ṣiṣi.
We say, "Go."
Na lókè.
We called another one.
Ẹnu mi lẹ́dọ̀ wa.
"How do you know you are born again?"
Ale kama ma be tọ́.
"Because God used to answer my prayers."
Ó yẹ do àdúrà mi.
I think it was only one that got it.
Ne ko ne katite òun mẹ́ òun nẹ́ lẹ́.
I was ashamed.
Ayọ̀ mi mu.
Do you know why?
Mẹ̀ sí.
We don't sit to study.
Agwa nẹ ka kọ́ṣẹ́.
I remember how I bought a Bible, 25 naira, and that Bible was overtaken with tears. Every page, I wept on it as I read page to page. Sometimes a whole day, I'm reading one chapter 100 times.
Ṣé má ìgbà kò lè Bible ẹgbẹ́jì ẹgbẹ́jì yẹn wá kò náà gba ẹ̀pá tẹ́pá ẹ̀pá tẹ́pá uneke gbé ojú ń ká ẹ̀ lẹ́kọ̀ọ́ pẹ́ lu ọjọ́ kẹta.
Great men are not produced in Bible schools. Great men are produced in Jesus' presence.
Abo kuma yamena yile ma ko madu ko ma ku kọ Bible ni abo kuma yabo le ṣabo kuma ko ma kwanẹ kọ gba Ọjọ́.
One man went to Bible school the other day, and then he spent 2 years, and four sisters got pregnant for him before he graduated from Bible school. Listen to me. You can be out of God, yet a student of Bible college.
Ọ̀nà ẹ̀ka gbogbo kuma su kọ́sẹ̀ Bible taki kọ́ mọ dufu ọmọ ẹgbẹ̀lẹ́ mẹ́lẹ̀ fẹ́fù nyọ́n ẹnìkẹ́ kọ́ ẹnìkẹ́ má dọ́gbọ́ Ọjọ́ ní ẹ̀ má dún kọ́sẹ̀ Bible kọ́.
We want suckers.
Àti nàbó kuma mẹ̀nyà.
People that will look for God.
Abo kuma tẹ́jà ní Ọjọ́.
People who are determined to dig into the scriptures.
Abo kuma ọlá ma mú kuma go nyọ̀ yẹ fọlọ́jọ́.
People who will discover God for themselves on the pages of the Bible.
Abo kuma mọjọ́ wọn la ma pé fọ ẹ̀fọ́ Bible.
People that have appetite for sincere milk of the word of God.
Abo kuma ní ayé fún wọn lọ ọjọ́ mọ̀mẹ́lẹ̀.
When a man is pursuing destiny, it's not by running around, it's by running to God.
Ẹgbà kan náà tọ̀ náà òbí. Iṣẹ́ tá a la tẹ́lẹ̀ Ẹ̀rọ túbọ̀ ọjọ́.
You know, I became afraid when they locked down churches because there are many, many, many Christians. The only thing sustaining their life is the Sunday service.
Go okpo mímú wà ma church re. Todu ìnàmúna wewe yẹn ń ka tètè kì í gbọ́dọ̀ máa ìṣọ́ yàrá lè ka tètè.
God cannot use a man who is not used to God.
Ọjọ́ àdónẹ̀ ṣekùn kẹ̀ má ṣàǹgẹ̀ èkùn ọjọ́.
Mọjọ ọla n. A ma mọ nọla yi. Ọnẹ du kpe mọjọ ọla. Not that you are a stranger. He doesn't send strangers. Now, so what is the first thing? If I'm going to pursue destiny, I must be a sucker.
Ichẹ ba kini ku tọ na ubi kpẹ wule kule sẹnẹ kuna mẹnya ta.
Do you know I am ashamed when we say open to the book of Jonah?
Bo anyọ che mi ma bi to tada Jonah.
You are looking for Jonah after Chronicles.
Ngbo kẹ gbi Jonah yẹ ko tada ọlẹ bi tẹ hẹnẹ ko wa.
When a man want to pursue destiny, he must be a man who has a hunger for the things of the Spirit. That's the first thing I want to note before we go on.
Chẹwñ kọ nẹgba keke tọ na ubi ẹchẹ nẹ kẹ nuwo jẹdọ ẹchẹ nẹ kẹ ebi ọla ya kpẹ tẹbi kẹkẹ mẹnya.
Let me win the child.
Dọlu ku fẹ ọma yi ku nẹ.
Let the child be delivered from milk consumption.
Uku iki fu nẹgba kẹfẹ nyẹ mọta.
Let the child become somebody that can take strong meat.
Ọma yi ki mu dẹlẹ leke jẹlata jẹlọrọta.
When God want to use a man, he will give him mighty hunger for himself.
Chẹwñ kọjọ nikun lẹ cheku ebi lele alu kọ kẹrẹ bẹ́ẹ̀.
Oh Father, let there be understanding.
Mo ma kí dẹ.
Now, what is serving God?
Ẹwñ che rare Ọjọ?
Serving God is to give God to men.
Ere Ọjọ che dọjọ ñwu amonẹ.
A servant of God releases God everywhere he goes.
Ẹnẹ ki che adu Ọjọ ya lọjọ dufu gbodu kilo.
Let me say this because of our understanding. The quantity of God, the quality of God you release is proportional to the quantity and quality of God you contain.
Alu unana Ọjọ kẹ du dufu baku ẹnyọ Ọjọ kẹ du dufu ya du teju gẹdẹ ọla ku nana kpawu ẹnyọ Ọjọ kẹ nẹ dẹ.
You can't show a man you don't know.
Ẹnẹ kẹ ma mọ n ẹ du dufu n ẹ ò teju gẹdẹ ka mu nẹ kele.
I went to preach in one church in Abuja one day.
Wa kọjọ ka church ka Abuja.
I didn't know the pastor, the main pastor.
Umi pastor ki dọmọ.
But it was one of his young men that knew me and told the overseer or the leader that I have my father in the Lord. I want him to come and preach. And then they invited me. He signed the letter. He was my host, but he could not introduce me because he didn't know me.
Ọma yẹ òun ka òun mọ òun òun yẹn ma dọ wa òun ata mi dọmọ mi jẹ ya kọlọ Ọjọ ya ma jẹ ma wọ tó takida ya ma kún dàlẹ́ ọmọ ilẹ̀ kẹ́ni mi tẹ́lu kẹ́ni nítorí ìmà mi.
Baptize me with hunger for God.
Ó Ọjọ ebi fún mi sí baptism ebi pa wẹ́.
Let there be a longing for God.
Jẹ́ kí te janẹ egbo jọ kí dọ́mọ.
Appetite for God.
Ebi tẹ ẹ ajẹ fún Ọjọ.
When you lay hold on God, nothing can take you unawares.
Tẹ̀hún kẹ gbọ́ ọnyọjọ. Ẹ̀hún dọ́ àṣẹ àṣegele.
When you learn to face God, there's no situation you cannot face.
Iṣẹ́ ẹ̀hún kẹ gbọ́ ọnyọjọ. Ina du kẹ̀má kẹ̀má kẹkẹ yuru.
Everything Jesus brought from heaven,
Ẹ̀hún du kọjọ kí Jesus kí wòjà lẹ wa.
everything Jesus is, as you linger in his presence,
Ẹ̀hún du Jesus li. Alu kẹ ló ma gbanẹ ọgbà wọn.
as you look for him, as you stay with him, his nature rubs on your life.
Kẹ tẹjà lẹ kẹ kọlà kọ wọn. Ọlẹ nẹ kì í ṣe yà kúló la yẹ wẹ.
His character baptizes your character.
Ọla liẹ̀hún yà pẹ̀rí dà.
His word becomes your word.
Ọla ń dọ̀ lé wẹ.
His thought becomes your thought.
Alu kì í kọlà lọ wẹ ká.
The only way to operate like Jesus
Ọ̀nà kẹ́nẹ́ ke ṣe dábù Jesus Gúpa òun.
is to stay with him. Lift up your two hands and say, Lord, make me a sucker.
Kànyọ́ Ọjọ́ jẹ́ mi kún dá mẹ́nyà.
Make me a sucker.
Mú mi dùn sí amẹ́nyà.
Make me addicted to the word of God.
Jẹ́ mi kún leke kó manyọ́ la wẹ.
You are here.
Ẹ dẹ mi.
You only remember your Bible on Sunday morning.
Ó yára dẹ̀ ń bọ Bible wẹ tẹ́.
Error.
Àbòjì dẹ.
You are here.
Ẹ dẹ mi.
You You cry for food. You cry 2 o'clock when lunch is not ready. But you stay without reading Bible 1 week and you are not disturbed. Error.
Ẹdẹmi ẹ dakutu ujẹun, ujẹun ma dẹni ẹ kọ ago 2 ujẹun ma dẹni Bible ẹ gba ni aboji.
Can I move on? Men who want to pursue destiny are suckers.
Abo kuma tẹnwu ibi abo kuma mẹnya ma ṣe.
Oh my God. We are running, we are having problem with time now. Can I say one more thing before we move on? Now, The Bible said,
Te ku fẹn kaka taka tọgba. Bible kakini,
when the boy became addicted to milk, when his appetite was open,
ẹgba kọma yi ki ẹnya ẹ mọ mọla ki mu bi tefu ujẹun jẹ.
As his degree of consumption of the things of grace increased, his doors were also opening.
Alu kọna ki adele ki mọjọ rọ nana abalọ ọna ŋọ bi ŋu kẹ.
Now, when you carry something,
Chẹun kẹ nẹun,
God will give you a platform proportional to what you carry.
Ọjọ ya dẹŋa kpa ye de wẹ alu kẹun kẹ nẹ lẹ dẹ.
It is an error to ask for a platform higher than your intake.
Ẹwñ eju bi iṣe kẹ tẹlẹ ẹŋa tẹun kẹ nẹ lẹ.
Listen to me. If you are not a pig, you can't give birth to 14 children.
Ichẹun ki ma choko ẹchẹ n, ẹlẹ ki da ọma mẹgwẹlẹ ẹnẹ kan.
So, but a man who has become developed, who has become incubated, who has become recharged, delivers what he took in.
Inẹnẹ ki nana, inẹnẹ ki fẹ ki mọma, ẹwñ ki nẹlẹ ya odufu.
So a man's performance,
Ẹwñ kọnẹ ache dufu.
What a man can release, Cannot be bigger than what his closet is.
Ẹwñ kọnẹ lẹ kẹ tẹ yukẹdẹ. Ile kanana tẹun kọ ñwu nẹ le.
You have time for play. You have time for African magic. You have time. Some girls do their hair for 1 week, but they don't have 20 minutes for prayer.
Ẹchẹ liko ya ẹchẹ, ẹchẹ liko kẹ gi fíìmù oyoji. Abo gbẹlẹ ka oji ma aladi ka ma lẹ bẹ che ipò oji tan ẹ ni mi tó wẹ ọṣàdúrà.
Now, can I go to the next matter?
Ló tẹ fọlá keji.
The Bible said, after the boy's appetite for food was opened,
Bible kakini, ẹgba ki aje fu ujẹun ejẹ mu bi.
All he did for those period was eating and eating and eating and eating.
Ẹwñ ki a che ẹ kò lẹ che jẹ ajẹñwọ jẹ.
Even eating the word of God is the work of God.
Dagba che yọ lọ Ọjọ ukọ Ọjọ ẹ che.
You know, the disciples were on full time. They left their jobs. What were they doing initially? Sitting to learn.
Amakọchẹ ma dugbo Jesus ma tukọlọ ma nọ ẹwñ ma che iko yóò luta ma janẹ akọchẹ ẹwñ.
Now, the next thing I wanted to show you is this. They put the boy in the temple because, listen, and I want you to listen, this is very serious.
Ẹwñ ka ẹwñ kakini ma mọma du tefu unyabo.
Because there is an environment fertile for the growth of grace.
Iche nẹña ki che nọ fu kufẹdẹnyọ agbọgba.
There is an environment that God's presence can penetrate to groom a man, to grow a man, and to manifest a man.
Iche nugbo ka banẹ Ọjọ atunyu ki ya fọnẹ mu ki ya fọnẹ nẹgba ki ya fọnẹ jọgba.
Fire is powerful.
Una che kpayo.
But listen to me.
Tẹti kẹ gbọ.
The day you make fire to befriend water, the power of fire is lost.
Alu du ku na n'ukpayu Ọjọ ku na kpo omi mu do nuku ukpayu na takpa.
When a man wants to pursue destiny, you look for the right environment where grace can grow, where mercy can follow you, where favor can answer for you.
Jẹun ko na tẹlẹ ki tọ na ubi ẹtẹ janẹ ugbo ku fẹlẹnyọ anyọgba kí omi akọla ki uleju Ọjọ ado yi wẹ.
There are men, God began to sow the seed of greatness in them. But when they carried it to a wrong environment, it withered.
Ẹjẹun kọjọ rọdí ẹyọ ugbọgba kwanẹ ŋọnẹ kẹmúdàlẹ tó ń aboji eku yà kú tọmọ.
Listen to me. Do you know what a right father, a right mother, a right discipler, a right spiritual guide will do? He will put you in a right environment for development.
Ẹma ẹnwu ki ọmẹmẹlẹ, ẹnwu kata ọmẹmẹlẹ, ẹnwu ka kókó ọmẹmẹlẹ aṣẹ ŋọnẹ imẹnu tẹ ŋa ọmẹmẹlẹ kẹgba.
He will tell you, if you dress like a harlot, you are leaving our environment.
Ẹka kini ìjẹun kẹfọlamu dabẹ na butabu ògbègbèlè ayẹ ẹkọ yi.
You want to serve God, your friends are liars. You are creating atmosphere for grace to suffocate.
Ẹtẹlẹ kẹrọ Ọjọ amúnukú ẹ̀ṣà máa rẹ̀ mí ẹ̀ŋà ẹtẹlẹ kini kú fẹ̀dẹ̀nyọ̀ kọ́la kí kpanyu ọmọ yi.
The words you hear, the things you see, the words you speak, they either fertilize or suffocate grace. Are you following me?
Amọla kẹ gbọ́, amọla kẹ ka, amẹwò kẹ li, ma neke tugbo ki ugbo ki nọfu, ma neke tugbo ki aku.
There are great men that withered. There are great men that became a casualty because they took God to a wrong environment.
Inabo kuma chamẹnẹ lile kuma mu dẹnẹ amu ma mu dẹnẹ kebili kuma mu todu ma mu Ọjọ du tunga ki ma nyọ.
Even following a wrong man of God in quote can end you in disaster.
Dagba ṣe tẹnu Ọjọ ẹ aboji ubi ya dẹ kpoju ŋa dẹnẹ ŋa ṣilẹṣẹ.
I went to preach in Taraba State.
Wa kúlọ̀ ọjọ́ Taraba State.
And then I met a young man.
Wa dé kpọ̀ ọmọ kúlọ̀ bí aka.
He came to me.
Igbo mi.
He said, "Sir, I have come to you for counsel."
Ẹnẹ yin wù gbu ẹkẹ lebe ŋu mi.
He said, "I'm a pastor under a senior pastor. My senior pastor, who is the founder of the church,
Ẹnọ mi si pastor ku dọga nẹ pastor yóò gijo kì ní church yẹ kì dẹ.
He has two wives.
Ọmọ yà ń ṣe yìí.
And recently, he and his junior brother were fighting over a girlfriend, and their case went to court.
Ofeje yi ohun okele ń mana juja ojú ọmọ ẹgbẹ̀lẹ́ ká ma ti kóòtù.
So advise me whether I should continue with the man or not."
Dibe mi utọ bi akú akuku bi ń.
I say, "Are you mad?
Oji yẹ yago mu nẹ.
How can you be asking me this kind of question?
Ọlẹ lé ọ abẹ lélele.
Do you want to have two wives?
Tí nìkan ní àmì yìí abẹ.
Do you want to be having court cases because of girlfriend?"
Ẹtí lè kẹ́ nàjọ tí kóòtù tó dọ́ ẹ̀ náà yà.
Who you follow determines how you end.
Ẹnẹ kẹ́ tọ́ bí ẹnu ŋa kẹ́ kpoji.
There is an environment that grace can grow. There is an environment that mercy can follow a man. Don't go anywhere that God will not.
Iṣẹ́ nugbo kù fẹ̀dẹ̀yàn agbọ́gbá iṣẹ́ nugbo kù lẹ́jú Ọjọ́ mímọ́ yá tó nà òbí ẹ̀kí tó gbọ́ dúró kọ́ máa tẹ̀lé lè ta ló.
You are a man who is saying, "God, I will serve you. God, I want to enter my destiny. I want to fulfill the purpose of God." And you are dating a Muslim, saying, "I will convert him," as if you are the Holy Ghost.
Wẹ̀tsọ́ ma ìgbẹ̀lẹ́ tí kẹ́ rọjọ́ tí lè kẹ́ rà rọjọ́ kẹ́ tọ́jọ́ òbí àmọ́ ẹnẹ kẹ́ tí lè kẹ́ nẹ iṣọ́ máa gbà wẹ́ni dẹ́ pé àyè nà á rọ ìdá àbùkẹ́ fọ̀ ẹ̀ ṣe. Ṣé alo wa?
God configured you with the grace to be a faster. You are moving with gluttonous people whose stomach is their God. When you don't put God In a right environment, grace will dissipate.
Ọjọ fẹ yin todu kẹ nọ fu kẹ gbọgba ama wẹ kpa abo kuma le chabo kuma chaje fu jẹun ujẹun ma ṣẹun kuma tọọbi.
When God call a man, he must choose his company.
Ijẹun kọjọ fo nẹdọ yà á tù abo kì á gbíyó pa ama.
Now listen.
Ẹ ti kẹ gbọ.
Mary.
Mary.
Angel appeared to Mary.
Onuchẹ Ọjọ teju gede ŋu.
The angel that appeared to Mary told Mary, "You are going to be pregnant without sleeping with a man."
Onuchẹ Ọjọ teju gede ŋu yi. Ka yi Mary. Ẹnya nye fu kẹ ma dachi kpọ ẹnẹkẹlẹ.
Do you know what Mary did?
Mẹ ki Mary che?
Mary said, "Angel, is there any other person you visited?"
Mary kakini. Onuchẹ Ọjọ. Ẹnẹ mu nẹ kẹdẹju du alẹ mẹ?
Say, "Before I came here, I went to Elizabeth."
Ẹ taku wẹ mi kpọ Elizabeth mẹ.
Mary said, "Let me carry this visitation to an environment that can be understood."
Kakini. Jẹ mi ku dade judo lotugbo kuma leke makpa omi.
Let me carry this thing to where it can grow, to where it can be groomed, to where it can be developed.
Jẹ mi ku dẹngi yẹ tugbo kuma leke bunẹgba, jẹ mi ku gbo kuma leke gbọ mẹ ke nu ma ń kpọ mi kẹ.
When God is after your life,
Jẹ kọ yóò dubi ọla yẹ wẹ.
you can't walk disorderly.
Ẹ leke lulẹ alu ki tẹ dọn.
Can't go to places where they confuse you.
Ẹ leke nyigbo kuma gbeju la.
I heard of, do I call him a preacher?
Dọkẹnẹ kì á kọlọjọ.
One girl came to their group. Let me not call it ministry.
Ma gblẹ ka wefu jọ ma kuma jọ.
And he called his other workers.
Mi ma ṣe kọ́ wọn kì bọ̀ dọ́ wa.
He said, "Please, leave this one for me.
Ina gba. Mẹ te nọ mi ke.
This one that came, leave this one for me."
Èyí kì wá yìí. Mẹ te nọ mi ke mẹ gba.
Now, how can you fulfill destiny under such a fellow?
Ọlẹ ni alẹ abẹ le kọ na wẹ ati gede ọtí kẹ gbọgbọ nẹ.
Your life is going and you are spending it under liars. You are spending it under men who collected power from the water.
Ọla yẹ wẹ gba ama gbo kẹ gu kẹ dọ ayẹ tsekui tọ ọga nẹ abo kuma rè mi ọga nẹ abo kuma gbokpa ikpe fo mi.
People who sell all kinds of anointing oil for you, back to sender, by fire, by force, and then they collect your money and confuse you.
Abo kuma de kpo ma tawẹ la ekpe yi dabi kpo kẹ kpo wa du na kpawo na mama kọ yẹ kàwọn ẹgbẹ́ la.
Mary came to Elizabeth.
Mary lugbe Elizabeth.
He said, "The angel that visited me
Yẹn ní onuchẹ ki teju gede ŋu mi.
visited you first.
Ìwọ́n dugbo yẹ wa ọgba.
We are birds of the same feather.
Awa ki ọma yẹ wọn aṣẹ.
Let's flock together."
Awi damalo.
Go to where there's manure for your grace. Go to where there's fertilizer to your grace. Don't go to where you will be pulled down. Go to where you can be lifted up.
Ẹ lotugbo kanẹ nọfu, ẹgbogbo kẹ nọfu kì á jẹun fẹdẹ yọ wẹ ki ku anẹ ẹ kí ni mo kuma fẹ wa nẹ.
And some of you say, "I want to serve God," and you are following people who are going nowhere.
Ká mi bẹ tí kuma rọjọ abo wọn máa nugbo kuma anyi nu mẹ tó ma bi.
Hey, I came to one place the other day.
Ugbo ka ọjọ ka.
Then one girl stood up.
Ọma ẹgbẹ ka kwanẹ.
Started carrying all the chairs
Ṣáà kú sí àdúhù.
and pulling down everything.
Ṣáà kẹ.
I said, "What is this?"
Ẹ ń ṣe yìí.
They say spirit.
Mẹ náà fò.
I say spirit.
Afu àfihàn.
And that is what they do every day.
Alẹ máa ṣe ọjọ́ dún yìí.
They didn't sit the people down to tell them you have a destiny to fulfill, pursue and achieve it.
Ma damu nẹ gwanẹ kakini ẹchẹ nọna kẹ tọbi nyi gwanẹ kẹ ọna ki moji.
How are you monitoring your destiny?
Ade abẹ leju tọna wẹ le.
How are you following up your life?
Abẹ tọla iwẹ obi le.
They put the boy in the temple
Ma mu yọ ma du tefu nyabo.
so that he could grow well.
Todu kile ke gbanya nyọnyọ.
Now, let me tell you two more things so that we can.
Do kan meji ọla ka chadua.
Oh my God. Now, can I use 5 more minutes?
Miti mẹ lo kitọgba ka kpokpo yi.
Huh? Now, the Bible said, when they put him in the temple,
Ẹ kakini. Alu ma mu du tefu nyabo.
he was sleeping on the ground.
Anẹ pẹtẹ alẹ.
There's no bed in the temple.
Atẹlẹ unyabo ma dashi.
What you have in the synagogue of the Jews is pews. Pew. Pews. Those things that look like bench.
Ẹhun kẹnẹ ma le ẹlẹ efu nyabo yabo Jew chọkpọkpọ.
What does that mean?
Ẹhun ṣẹlẹ.
When you have a destiny to fulfill, for a man to fulfill purpose, he must pay a price.
Chẹhun kẹ nọna kidukpẹ ki wa moji chẹhun kpẹ ko nẹ kẹhun kẹ ma nyi ẹchẹ ki wa tẹ gbede kpẹ kẹ fa alaja ra.
And I say this again, as I say often, anybody that has nothing to suffer will have nothing to offer.
Ana kagẹ alukucha ka ikodu ẹnẹ ki ma nẹ ọdún kẹ gbe wọ ń ẹnẹ kẹ lu du fún.
When God is interested in giving something to you, He will start taking something from you.
Chẹhun kọjọ fọlamu tolu kile ke dan wẹ ìnà kẹ alọ gba gbogbo ẹta.
You can enjoy what the world is enjoying and also enjoy grace at the same time.
Ẹnẹ ke jolobo ẹhun kìlẹ̀ ya jolobo ń ní ẹhun jolobo fẹrẹ yọn ìyá ṣe.
You are running after the world.
Ẹrẹ ti lẹ yìí fi.
You do party the way they do party.
Alu kabele ya ṣi pati baba lẹ wẹ ṣe.
You do everything they do.
Alu ẹdun kuma ṣe wẹ ṣe.
And you also want to be great in the hand of God.
Ẹ tẹlẹ kẹlẹ lẹ fọwọ́ ọjọ́.
You can't eat your bread and have it.
Ẹnẹ ke fakala ẹjẹ kọ́ńtọ́mọ kan ẹjẹ.
He was in the temple. He was in the temple.
De efu nyabo.
He slept on the ground.
Anẹ pẹtẹ alẹ.
They gave him clothes only once a year.
Ọdọọdọ.
It's during Christmas they brought clothes for him.
Ọdọọdọ ń yà lukpo yìí.
He was not dressing 7 times a day like others.
Ya tukpọ̀ ń rí dà ẹ̀ mẹ́bi ọjọ́ kan.
Wow.
Ẹ̀hún ṣì ike.
There is a price to pay for destiny fulfillment.
Ina jaki náà mẹ́ ajaki ara takọ́ ọ̀nà kí wa moji.
When God is interested in your life,
Chẹhun kọjọ́ ìgìnà èkó ọláyé wẹ.
He will stop you from what others are enjoying.
Ifọ̀ náà kpanyẹ kẹwẹ́ jolobo ẹ̀ kàbẹ́ kìbá jolobo ń.
He will.
Àwọn kì í ṣe dẹ́.
He will.
Yà á ṣe.
Lastly, because I must close now.
Poji Ló ká lé poji.
The Bible now said,
Bible kakini.
As this boy was in the temple, I wanted to read from chapter 2, but can I tell you the story quickly? As this boy was in the temple,
Alukọ ma yi de fún yàbò yìí.
Father, grant us understanding.
Àtàyè dùn máa ń wá.
There were people ahead of him.
Ìnàbọ̀ kò máa tọ́ gbáhùn jọ mọ́.
There was the man in charge of the temple.
Ìnẹ́nẹ́ kì í ṣàgbọ́jí unyabo yìí.
The man, by the time Samuel came, was an old man whose vision has died.
Ẹgbà kí Samuel wáyé ṣe ọ̀nà ẹnẹ kì í ṣògìjó kàní egóhùn lè kú.
The man could no more see well.
Ẹnẹ ẹŋọ ne kele nyɔnyɔ gẹ̀ẹ́ni.
The man was already disconnected from God.
Ẹnẹ yìí sẹ̀mú màtí ata ìsẹ̀mú kọ́ra bọ́jọ́ tẹ́mẹ̀.
And I want to warn you.
Na tẹ́lẹ̀ ku kọlà wẹ́ kudu òfetí wẹ́.
The greatest enemy of the man God wants to raise is a man he raised before that fell from grace.
You are not hearing.
Ẹnẹ ọla ki tule ẹnẹ k'Ọjọ du kwanẹ chẹnẹ k'Ọjọ du kwanẹ ko ka ki mu ñwananẹ b'Ọjọ tẹ.
Satan that fell from grace became the enemy of man that God wanted to raise.
Ebili ki ñwa fẹrẹnyọ tẹ i mu dẹnẹ ọla ẹnẹ k'Ọjọ ki du kwanẹ.
Saul that fell from grace became the enemy of the new David God anointed.
Saul ki ñwananẹ fẹrẹnyọ tẹ i mu dẹnẹ ọla David ki tọ k'Ọjọ be kpotoji.
Beware of men who are no more following God.
Nago ñwu abo ku ma t'Ọjọ obi gẹ n.
The Bible said the environment he was growing.
Kakini.
Yala paka sanda. The environment he was growing.
Ogbegbe ki agbagba kwanẹ.
There was an elder who had no vision.
Ogijo ki ma legu kẹ ndọmọ.
There was a man who had title but lost grace.
Ọnẹ kẹlọmọ iche nọdu ki ma nu fẹrẹnyọ n.
What God wants to do in your life is different from what you are seeing around.
Ẹwñ k'Ọjọ ki che kp'ọla ẹwẹ yi ichọjọ yi gbẹ̀hùn kù ẹ lé ògbèlè yi.
Now listen to me. The Bible said that environment was polluted.
Kakini ògbèlè lẹ ichẹ kpabiẹ.
Oh, Father, this last point, let there be understanding. The man could not see.
Ẹnẹ ñọ neke li anẹ gẹ.
The man could not direct well.
Ọnẹ neke na mọnẹ le gẹ.
Even when God came to connect Samuel, the man didn't know it was the Lord that came.
Ẹgba ibọ k'Ọjọ wa ki wa di Samuel, Ẹnẹ i ma k'Ọjọ wa yi.
The man said, "Go and sleep again."
Ẹnyọ la bolo ta gẹ.
The man said, "I heard a voice. Are you the one calling me?" He said, "Go and sleep again."
Ẹnu kpọ mu wẹ dọ mi ẹnu kan alulu wẹ.
Then number two, The sons of the man were terrible.
Ẹkeji. Amọma ẹnẹkẹlẹ ẹnẹ yi chamẹmẹ okolobi ma che.
Do you remember
Ẹ cheria
that the two sons of Eli, Hophni and Phinehas, were very bad?
Kani amọma Eli meji, Ophni kpai Finehas, chamẹnẹ bibi ma che.
The examples that were before Samuel were wicked boys.
Amẹñwu jiwe ku ma dọgba Samuel chabo kọlọ ku ma che kpabiẹ.
And if you are not careful, those who fell from grace can blur your vision.
Ẹ ma nago n, abo ku ma ñwa fẹrẹnyọ tẹ ma neke fa nego wẹ kpalu.
If you are not careful, preachers who have divorced their wives five times can become a beacon that will destroy your future.
Ichẹwñ kẹ ma nago n, abo ku ma chama kọlọjọ ku ma ọya wọn ku ma wukọ ẹnẹ mẹlu ma neke mudo li ukẹlẹ mudo kuta ma kpejurọ ọna wẹ kẹ ma ŋa nẹgẹ.
Do you know that the second problem Samuel had was the people who were serving God, the people who were around, they were wicked boys, and their father has lost vision?
Ẹ che ma? Ẹmẹñwu ekeji ki che akanya Samuel ki wa li ọmọ k'abo ku ma l'ogbele ku ma rọjọ ka ta ma ma ẹni bi ka ta ma ŋọ na lego gẹ.
You are growing in a dangerous generation.
Ẹ lọ ma gbọgba kwanẹ ọkpana chi bibi.
You met a backsliding church.
Ẹ wa deju do church ki mu ñwananẹ.
You met a church that has noise and has lost reality.
Ẹ li church ki kwanẹ ki ma ñọ ma ojochi gẹ ni.
You met a church that was not on fire.
Ẹ wa deju di church ki ma luna gẹ ni.
You have to be careful.
Nago.
As I conclude, the Bible said, Those boys were wicked.
Alu ku kpo yi baba kini. Abo kolobia yi ma chabo ku ma che kpabiẹ.
When girls are coming to church,
Ẹba k'abo gbẹla yo church,
they will sleep with them in vestry before they come to offer.
Ma dachi kpa ma eje futa ma wo gbo ka mu na jọ.
They were sleeping with sisters in church vestry.
Ma jọ ma dachi kpa ma gbẹlẹ ewu nyi church.
They were sleeping with choir members, and choir members were getting pregnant for choir leaders.
Ma ja dachi kpa abo kwaya, àwọn ọmọ kwaya ma nye fún aboji kwaya.
When a man wants to fulfill destiny, close your eyes on those who don't fear God.
Jẹun kan tẹ kiri wa deju dọ̀la. Feju wẹrẹ bá bó kò má tsokò yọli tẹ.
Close your eyes on those who have lost vision. They may still be in the pulpit. They may still have a title. They may be wearing the collar, but they have lost the call.
Feju wẹ hide bá bó kpọ̀n wọn lẹ tẹ. Feju wẹ hide bá bó kpọ̀n má ń rọ yọ gẹ́ndẹ́ maleke ní ṣọ́ọ̀ṣì, maleke tsi pásọ̀, maleke tsagbọ́yí, maleke ní kọ́là tọ́fà. Feju wẹrẹ fún ma tẹ fẹrẹ yọlọmọ gẹ́.
A man is beating his wife and he's still a preacher. That's not an example for you.
Ó nà kpọ ọ̀yà ń gbé yà kọlọ́jọ́ kpọ́ ìtsẹ̀wù jìwé ìtsẹ̀wẹ́.
He's a pastor and a thief. That's not an example to copy.
Pásítọ̀ ìṣe ìmúna ẹjọ́jí ìṣẹ̀wọ̀n kẹ́ ẹlẹ́bọ̀ ìṣe.
His wife was 3 months pregnant before their wedding and he's still the man of God. That's not an example to copy.
Ọ̀yà òun yẹ fún oṣù 6 takú màṣíyàwó ma ìṣì pásítọ̀ kẹtọ́ bì dẹ́n.
He's a liar, yet the youth president. That's not a good example to copy.
Ìjàrọ̀ rẹ mi àmọ́ agbọ́jàbọ̀ ètò ìṣe pọ̀ ìṣẹ̀wọ̀n ìṣìwé kẹtọ́ bì ṣe.
As I conclude, those two boys, they had something to use in picking meat from God's pot.
Alùpùpù pọ̀jì. Àmọ́ ọmọ àkúrọ̀ méjì. Màá wé fẹ́hún ní nẹ́ kùmádùú dẹ́la kwefu ṣàyẹ ọjọ́.
They eat before God, who is the owner of the food.
Àmọ́ ayé jẹun ọgbọ́ ọjọ́ kìnnú jẹun.
Fear a man who does not fear God.
Ṣó gbọ̀nà kì má ṣe pọ̀ ọjọ́ ń.
The Bible said Samuel was different.
Bible kà. Samuel tó jí.
Samuel didn't copy them.
Samuel.
He didn't allow the decay affect him.
Ìjẹ́ kẹ́ ṣẹ̀ kí du wa.
He stood tall.
Dago
There was a Ichabod. There was Ichabod.
Òjì máa mú ńwá ìkòlẹ́.
But he grew in grace.
Àmọ́ ìdẹ́kù fẹ̀rẹ̀ yẹ pọ̀.
He continued mounting. He continued mounting.
Iná gbá. Iná gbá kwanẹ.
He continued following.
Iná tọ́ọ̀bì.
He was growing while others were decaying.
Iná gbá kwanẹ. Ẹgbà kàbókìdá ṣẹ̀.
He was focused.
Ògùn ní gbá kújú ló.
He didn't look up and down. He didn't look up. He didn't look down.
Ìgà tẹ̀pọ̀ gani.
He didn't look around.
He got He
He was focused on God.
Ọjọ́ ìpéjúrú yìí.
He kept pursuing his destiny until he became what God ordained him to be.
Iná tọ́ làwọn bì. Gbowó ẹgbà kí mú dẹ́n kọjọ́ kàkíní kìdá.
And the Bible said, God raised him as a prophet in Israel.
Ẹgbà kíní. Ọjọ́ múlùú kwan ní abá káṣí ọjà ní Israel.
He became a voice.
Ìmúdú kò mú.
I pray for you.
Òṣàdọ́wà wẹ́.
May you pursue your destiny.
Mẹ́lẹ́kẹ́ tọ̀ náà wẹ́ òbí.
I pray for you.
Òṣàdọ́wà wẹ́.
May you follow up your destiny.
Mẹ́lẹ́kẹ́ tọ̀ náà wẹ́ òbí.
I pray for you.
Òṣàdọ́wà bẹ́ ma.
Appetite to suck.
Ayé fukẹ́du mú ẹ̀yà.
Let it come upon you mightily.
Ilẹ̀ abẹ́ ma.
May God help you to take God to the right environment.
Ọjọ́ kí sàtẹ̀kọ̀ wẹ́ kẹ́ tó gbègbèlè ọ̀mẹ̀mẹ̀lẹ̀.
May you not interact with fire extinguishers.
Ìmọ̀ jẹ́ kẹ́ dé kọ́wọ́ kùmà kún náà lu.
May you not go to where your spiritual tire will be punctured.
Ìmọ̀ jẹ́ kẹ́ lè bo kí táyé fàfù arun.
May you be careful with your destiny.
Ìmọ̀ jẹ́ kẹ́ nukula ŋọ̀ náà wẹ́.
May you avoid those who are serving God, yet they are wicked.
Ìmọ̀ jẹ́ kẹ́ kó ọ̀nà bó kùmà rọ̀ yóò kùmà sàmẹ̀ gbìtẹ̀rẹ̀.
And may you grow in grace.
Mẹ́ kẹ́ gbá kwan lè fẹ̀rẹ̀ yọ.
May you hear the voice of God.
Kẹ́ gbọ́mú kọlọ́jọ́.
May God raise you as a replacement agent.
Jọ́kì kẹ́ kó àná bẹ́ẹ̀ kẹ́ kó jẹun.
Bow your head.
Tó yẹ lọ.
Let's talk to the Lord.
Kọlà ŋọjọ́.
Let's talk to the Lord.
Kọlà ŋọjọ́.